Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní, Àgbọ́yé Èdè Yorùbá. Orúkọ mi ni Abel Olúgbadébọ̀ Ọláwuni. Ètò yìí wà fún kíkọ́ Yorùbá fún àwọn ọmọ wa káàkiri àgbáyé kí wọ́n lè máa sọ àti kí wọ́n lè gbọ́ èdè Yorùbá yìí dáradára, torí a ò fẹ́ kí èdè Yorùbá yìí, a ò fẹ́ kó parun. Ẹni tá a jọ máa bá ètò náà lọ ni
Adérẹ̀mí Múyìwá.
Ó yá, béèrè ìbéèrè tó fẹ́ béèrè.
Ẹ ṣé bàbá wa fún àǹfààní tẹ́ fún mi láti béèrè àwọn ìbéèrè wọ̀nyí. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé ni porongodo.
Porongodo. Tá bá sọ pé porongodo, nǹkan tó ti tán pátápátá. Tí wọ́n bá kó nǹkan sí inú àwo kan, bóyá nǹkan tó wà ńbẹ̀ tó bíi márùn-ún sí mẹ́fà, tí òǹkálùkù ti ń lọ mú tiẹ̀, tẹ́ni tí ó dé kẹ́yìn tó wá ní òun náà fẹ́ mú tòun, tá a ní kó lọ síbẹ̀, tó bá ní ó mọ̀ ti tán, ìyẹn ó ti tán porongodo. Nǹkan tó bá ti tán tí ò sí nǹkan kan ńbẹ̀ mọ́, tí ò sì ṣàtúnṣe mọ́ sí rárá, ó ti tán pátápátá ni wọ́n ní ìtumọ̀ ó ti tán porongodo.
Ẹ ṣé. Ìkejì ni túláàsì.
Túláàsì, wàhálà ní túláàsì. Tí wàhálà kan bá ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn àgbààgbà wọ́n sọ ọ̀rọ̀ yìí, wọ́n sọ tì, àgbà kan kàn lè sọ̀rọ̀ pé túláàsì wa kélé yìí bí o. Ọ̀rọ̀ tó bá le lálejò ni wọ́n lo túláàsì fún.
Ìkẹta, àwúléjẹ.
Àwúléjẹ, tí a bá ṣe, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá ìnáwó pọ̀, òkú àgbà, ìgbéyàwó, ìsọmọlórúkọ, gbogbo ẹ̀ pátá ni àwa Yorùbá la máa ń náwó sí. Tí ẹnìkan bá wá ṣènáwó, àwọn ọ̀rẹ́ rẹ̀ tàbáwọn ìdílé láàrin agboolé, wọ́n lè sọ pé ọ̀dọ̀ lágbájá o, àwọn lọ ọbẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, gbogbo ràlẹ̀ràlẹ̀ oúnjẹ tó bá kù àwọn lọ́ọ́ jẹ, tàbí ọtí mímu àwọn lọ́ọ́ jẹ, àwọn lọ́ọ́ mú. Tí wọ́n bá sì lọ bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, ìbáà ṣe eegun náà rí ni, ìbáà ṣe jàwàjàwà ìfun náà rí ni, wọ́n á fìfẹ́ jẹ. Irú oúnjẹ tí wọ́n lọ jẹ láàárọ̀ ọjọ́ kejì ló náwó ni là ń pè ní àwúléjẹ.
Ìkẹrin ni àdáyébá.
Àdáyébá, orúkọ Yorùbá ni màá fi ṣe àlàyé àdáyébá yìí fún ọ. Tí ẹnìkan bá bí ìbejì, kò ní kì í sòní ọ̀sọ́ àwọn ọmọ yẹn ní Táyé Kẹ́hìndé, wọ́n ti gbé orúkọ wá látọ̀run wá. Nǹkan tí a bá dé ayé bá tó jẹ́ pé kì í ṣe àtọwọ́dá ẹ̀dá ìní wọn là pè ní àdáyébá. Ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n èyí tí màá fi ṣàlàyé fún ọ nù.
Ìkarùn-ún ni ògiri létí.
Ògiri létí, ní ilẹ̀ Yorùbá pàtàkì, ó wà ní àrọko káàkiri lóde òní. Yẹ̀pẹ̀ ni wọ́n fi máa ń kọ́lé. Yẹ̀pẹ̀ ni wọ́n fi máa ń kọ́lé. Tí àwọn èèyàn bá wá dúró lẹ́gbẹ̀ẹ́ ilé oníyẹ̀pẹ̀ yìí, àti ilé oníyẹ̀pẹ̀ o àti onísìmẹ́ǹtì o, ògiri ni wọ́n máa ń pè. Táwọn èèyàn méjì mẹ́ta bá wá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, tẹ́nìkan bá sọ̀rọ̀ sókè tó pariwo, ẹnìkan lè dá lóhùn dá lẹ́kun wípé má sọ̀rọ̀ òkè mọ́, torí ògiri létí. Ògiri tó létí ni àwọn èèyàn tán lè wà nínú ilé tán lè máa gbọ́ ọ̀rọ̀, tán bá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ẹni tán sọ̀rọ̀ rẹ̀ gangan ó lè gbọ́. Ògiri létí, ẹni tó wà nínú ilé tó lè máa gbọ́ ọ̀rọ̀ wọn ń lògiri tó létí tí wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn. Ògiri sáà sí èèyàn tá a bá sọ pé bóyá alẹ́ etí mọ́ ògiri, èèyàn tó wà nínú ilé tó lè máa gbọ́rọ̀ tí wọ́n ń sọ lẹ́gbẹ̀ẹ́ ògiri níta ni ògiri tó létí.
Ẹ ṣé, àwọn ìbéèrè mi ò jù báyẹn náà lọ.
Ọ̀kàrẹ̀ ọmọ yìí. A fẹ́ kí ètò yìí kó wọnú afẹ́fẹ́, kó dé gbogbo ibi tí Yorùbá wà ní àgbáyé, kí èdè wa kó má parun, kí àwọn ọmọ wa kí wọ́n kẹ́kọ̀ọ́ pàtàkì ńbẹ̀. Gbogbo àǹfààní tó wà ní ètò yìí kí wọ́n jẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, àwọn ọmọ wa táwà ńbẹ̀, owó náà fi ń kọ́ Yorùbá. Àǹfààní ní ètò yìí sì jẹ́ fún àwọn ọmọ wa láti kọ́ èdè Yorùbá dáradára. A fẹ́ àwọn tí wọ́n bá ní ìbéèrè, tí wọ́n fẹ́ bóyá ọ̀rọ̀ kan kò yé wọn ní, kí wọ́n pè wá, á sì dá wọn lóhùn, á ṣàlàyé ẹ̀ fún wọn. A fẹ́ onígbọ̀wọ́ ètò yìí láti gbé àṣà wa ga. Ẹ̀yin olówó ìlú, bọ̀rọ̀kìnní ìlú, olóyè ọba ìlú, ẹ bá ní dá sí i kí ètò àṣà èdè Yorùbá wa kó má bàa parun ni. Ìwé yìí wà fún títà. Àkọ́tún ìmọ̀ àṣà Yorùbá ní àkọlé rẹ̀. Ó wà fún títà. Ẹni tó bá fẹ́ rà á, kí ó pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036515635, 07036515635. Ẹ ṣé, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀.